Ti mọ wá ẹ ló tù ú fẹ̀.
Ilẹ̀ Ìbàdàn, bàbá wa Ọba Azeez Adagagugu. Bàbá wa tí mo fẹ́ fi hàn sí àwọn ní.
Dánu dúró díẹ̀ nígbà tí ẹ̀rọ gbọ̀ngbọ̀n wọ́n mi máa lọ sọ́dọ̀ bàbá wa Ọọ̀ni Ọ̀ọ̀nìrìṣà àrólé olórí aládé. Ẹ já sọ pé kábíyèsí.
Mo kí gbogbo orí adé tó wà ní ìkàlẹ̀, gbogbo àgbààgbà ní ìlú Ìbàdàn, mo kí gbogbo yín pátápátá. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí gbogbo ọ̀tọ̀kùlúùlú, mo lè kí ara mi nítorí pé gbogbo wa la jọ jẹ Olúbàdàn yìí o. Ẹ̀yin nìkan kọ́ lẹ jẹ Olúbàdàn o. Àjọ jẹ Olúbàdàn ni. Tẹ́ Gẹṣin lómi ẹ̀ ní kọsẹ̀ láéláé. Torí pé ní ìgbà àti àkókò yìí ni Ọlọ́run gbé bàbá yìí, bàbá dáadáa tí Ọlọ́run ti kẹ́ ní gbogbo ọ̀nà, kò sí ìtí ojú wọn ò tí ì rí. Ẹ wá wo bí Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́ ẹ̀. Ọlọ́run tún wá fún wọn ní okun àti agbára. Ọdún 10 mi rèé lórí ìtẹ́. Bàbá tẹ̀ ń wò yìí, láti ìgbà tí mo ti jẹ́ Ọọ̀ni ni wọ́n ti wà pẹ̀lú mi nínú ara, nínú ẹ̀mí. Ní gbogbo ìgbà tó bá ti jọ mọ́ nǹkan fẹ̀, bàbá Ládọjà ló ń bọ̀. Èrò bá àpọ̀lọ́ bíbá bàbá ní kí má ṣe yọnu, àwọn á jókòó, àwọn á fi jókòó yẹ wá sí lórí gbogbo wa. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè wípé èyí yìí ṣojú gbogbo wa, nítorí pé orí ni mo fi rìn dé ìlú Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀, máa sọ lénìí, èmi àti bàbá gan ti sọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Gbogbo àwọn tí Ọlọ́run yàn tì mí, tájọ wà, tájọ ń ṣe ṣọ́ọ̀ṣù sósì. Ọ̀kanlọ́mọ Oòduà, mo kí yín o. Ọjọ́ kan náà ni wọ́n jọ bí èmi àti Ọ̀kanlọ́mọ Oòduà. Ọdún yàtọ̀, ṣùgbọ́n ọjọ́ kan náà ni wọ́n jọ tẹ̀jẹ̀ sílẹ̀ lórí wa. Asúnmọ́ra pẹ́kípẹ́kí, mo pè wọ́n, mo ní ẹ lọ bá mi tẹ́lẹ̀, ẹ bá mi ṣojúṣe tó yẹ kí n ṣe gbogbo àwọn bàbá bàbá yìí àti olórí. Mo kí yín, Àyínká Ayéfẹ́lẹ́, ẹ kú ètò yìí, ẹ̀yin náà káàbọ̀ sórí ètò yìí. Ẹ mọ̀ ọ́ rìn, ó tiẹ̀ máa dáa torí mo máa kọrin ìdùnnú méjì bíi ẹ máa lọ bá mi tẹ̀ sáwo. Èmi ni màá fún yín ní atọ́nà orin náà. Nínú mi ṣe dùn tó, Ọlọ́run ló gbé yín wá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Bàbá tẹ̀ wò yìí, bàbá gbogbo wa ni, bàbá dáadáa ni, bàbá tẹ̀sẹ̀ dá, bàbá tó tún gbé oríire bá gbogbo ilẹ̀ Ìbàdàn. Èmi àtàbúrò wọn asúnmọ́ra púpọ̀ ní ìtẹ̀mọ́ tó wà Àníkẹ́. Aha, aha. Gbogbo ìgbà la máa ń jẹ bàbá lẹ́nu, kọ́lọ́hun kó jẹ́ kí bàbá yìí pẹ́, kọ́lọ́hun jẹ́ kó pẹ́. Nígbà tó bá tó ìgbà àti àkókò, kọ́ fẹ̀mí lò ó. Gbogbo àdúrà tá a máa ń gbà lótùfẹ̀ nìyẹn. Tá a bá ń sọ lọ́jọ́ báyìí tí bá wọ̀ balẹ̀ lọ, àdúrà yín la máa ń gbà ní gbogbo ìgbà. Ẹ̀yin náà wá wo bí ṣe rí ló ti dé o, bó ṣe máa ń rí. Nígbà tó ṣẹlẹ̀, mo pe bàbá, mo ní bàbá, ó ti ṣẹlẹ̀. Mo ní inú mi dùn, ayọ̀ mi kún. Bàbá olóríire, bàbá dáadáa. Ọlọ́run Olódùmarè ó ṣe fún yín, torí pé wọ́n ní ẹni tó bá máa ga ẹsẹ̀ àti rí ojú bàbá ẹ̀ ti rí. Ẹ wá wo ohun tí Ọlọ́run fi kẹ́ wọn ní ọjọ́ alẹ́ wọn. Ọjọ́ àárọ̀ yín dá, tọ̀sán yín dá, alẹ́ yín tún wá sunwọ̀n. Oríire ojú báyìí lọ láyé o. Àdúrà tá a máa máa gbà fún yín ni kẹ́ ẹ rẹ́mìí lò ó, kẹ́ ẹ fẹ̀mí lò ó. Gómìnà tí mo ti bá sọ̀rọ̀ ó lé níbi mẹ́fà. Wọ́n ní Ìbàdàn máa gbàlejò. Wọ́n ní bàbá yìí ò jẹ́ bẹ́ẹ̀. Wípé ọ̀pọ̀lọpọ̀ tó ti jọ ṣe gómìnà. Wọ́n ní Ládọjà jẹ́ Olúbàdàn. Ọlọ́run máa ṣìyanu. Orí gbogbo wa ló dá nìbàdàn. Ẹ̀yin lẹ lọ ní. Nǹkan ní ibi méjì. Ẹ̀yin lẹ lọ ní, ẹ̀yin lẹ lọ Olúbàdàn. Ló bá tán. Ẹ̀yin lẹ lọ ní, ẹ̀yin lẹ lọ Olúbàdàn.
Ìbàdàn. Ẹ lè máa wá wo láti ìran dé ìran mi ní ìran kẹfà mi ló jẹ́ Ọọ̀ni. Ọọ̀ni Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì ni mo jẹ́. Ọọ̀ni Ọ̀jájá ẹlẹ́ẹ̀kínní, àwọn àti ààrẹ Látòòṣà lọ́jọ́ lògbà. Gbogbo ogun sọ́tún, ogun sósì, gbogbo ẹ̀ ni wọ́n jọ lògbà pátápátá, wọ́n jọ ṣe pọ̀ ní Ìbàdàn náà ní Ọọ̀ni Ọ̀jájá kìíní ti kúrò tó lọ jẹ Ọọ̀ni. Ìbàdàn náà ní Ọọ̀ni Ọ̀jájá kejì ti kúrò lọ́jọ́ tó lọ jẹ Ọọ̀ni. Ẹ wá ní báwo ni tìbàdàn ṣe jẹ́? Báwo ni tìbàdàn ṣe jẹ́? Ẹ má jẹ́ asọ́mọ́ ẹ̀yà máa dúpẹ́ lọ́wọ́ náà. Orí kékeré nígbà mo wà kékeré tí mo máa gbọ́ wọ́n kọ́ fún mi ní ìgbà tí mo ń bọ̀ bí. Mo sọ fún ọ̀kan ọmọ òdua, mo ní lórí Ìbàdàn rẹ o, múni múni dé. Ó ní àwọn máa pẹ́ yín lọ ní kò ní yẹ̀ sílẹ̀ fún yín. Bàbá olóríire ní inú gbogbo àgbálá yín ló dùn sí. Bí àwọn olórí olórí ṣe wá ń kí yín, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, okun yẹn á lè máa pọ̀ sí, agbára yẹn á máa pọ̀ sí. Gbogbo àwọn orí adé, àwọn bàbá bàbá yìí, inú wọn dùn, ayọ̀ wọn kún. Ọ̀pọ̀lọpọ̀ ni mo bá ṣe dáadáa láti gba ìwé mi títí tí mo fi dàgbà. Ẹ wo kábíyèsí Kọ́lá Dàísí, àtijọ́ wà láti ilẹ̀ ní láti kékeré. Mo ní ẹ máa wo bọ́lọ̀ ṣe ṣiṣẹ́ ìyanu ẹ̀. Lágbára Ọlọ́run Olódùmarè, gbogbo yẹn máa pẹ́ fún Olúbàdàn. Olúbàdàn tuntun. Àwọn náà pẹ́ fún yín. Inú gbogbo wa ló dùn. Nígbà tí mo ní kí n kọ̀ yọ wá, mo sọ lánàá, tẹ bá rí èrò, 20 ìṣẹ́jú ni mo fi rìn láti orí ibi tí kábíyèsí wa wà yìí. Wọ́n wá bá mi, wọ́n ní kábíyèsí, ẹ má bínú, bínú báwo, inú mi ń dùn, ànínú mi ń dùn, tó bá jẹ́ wákàtí kan màá fi rìn. Èrò tó fẹ́ tẹ̀lé mi, mo kàn ń bẹ̀ wọ́n nítorí pé mo máa wọ̀ balẹ̀ lọ pé ẹ jọ̀ọ́, àwa la lolúbàdàn, àwa la ẹjọ́ Olúbàdàn. Kábíyèsí, yíyẹ ló ń yẹ yẹlé, jíjẹ ló máa ń jẹ àdàbà lọ́rùn. Bó ṣe ń jẹ yín kò ní yẹ̀ sílẹ̀ fún yín. Bó ṣe máa ń yẹ̀ yànjú báyìí lọ, gbogbo tọ́lọ́run fẹ́ fún yín láyé, Ọlọ́run ti pèsè ẹ̀ fún yín. Àdúrà ló kù lẹ́nu yín, ire ló kù lẹ́nu yín, àti ìdàgbàsókè, ìrẹ́pọ̀ láàrin gbogbo ọba Ìbàdàn, láàrin gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì àti gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Okun tẹ́ máa fi ṣe, Ọlọ́run á pèsè fún yín. Àwọn olórí, mo kí yín o, mo kí gbogbo yín àtẹ̀yìn ìyá mi ìyá tí mo kí yín, ẹ ṣé. Àwọn ìyá mi dáadáa, ẹ kú àdúró ti bàbá o, ẹ kú àdúró ti bàbá. Ẹ Ọlọ́run Olódùmarè á jẹ́ kí bàbá tó fún gbogbo wa. Bàbá ti doyin báyìí, oyin eléyìí yàtọ̀ sórí gómìnà o. Mo dẹ̀ mọ̀ ẹ̀kọ́ ọmọ aráyé òní ńlá yín gbẹ. Àwọn olórí kan wọ́n máa bá mi rọra yọ bàbá jẹ ní. Mo jẹ́rìí àwọn olórí. Bẹ́ẹ̀ ni ẹ̀mí bẹ́ẹ̀ kọ́ ayé olórí. Ẹ ṣé, ẹ ṣé, ẹ kú àdúró tì. Ẹ rọra máa bá mi yọ bàbá ńlá díẹ̀ díẹ̀. Àwa tá à ń fẹ́ máa lá bàbá pọ̀ o. Ẹ̀yin ìyá wa, ẹ ṣé, ẹ kú àdúró tì bàbá. Ẹ kú àdúró tì wọn lọ́tùn, ẹ kú àdúró tì wọn lósì. Kábíyèsí Olúbàdàn, Iyì ló máa jẹ́ tiyín, ẹ̀yẹ ló máa jẹ́ tiyín. Gbogbo ayé ò ní lù fún yín. Àdúrà la máa ń gbà fún lórí ìtẹ́ Oòduà onílẹ̀ gbẹ́jì.
Àrólé Oòduà.
Àwẹ̀rẹ̀ ìjagun ó bá nígbà ọ̀dánlógó òdúró wọ́n pàǹkàrà lórí omi ó tẹ́ ọba òjìkùtù bẹ́ẹ̀ yẹ̀yẹ̀ ọba ìgbàlà lórúkọ tá à ń pè Oòduà.
Kí ọmọ ọrùn mọ́lẹ̀.
Lẹ́yìn ìgbàlà tó wọlé tọ̀ wá. Lẹ́yìn oríire wọlé tọ̀ wá. Iyì yá túbọ̀ máa pọ̀ sí. Ẹ̀yẹ yá máa pọ̀ sí. Torí ìgbà yẹn á yàtọ̀ o. Ìgbà yẹn á yàtọ̀. Ìgbà yín á tu gbogbo wa lára. Olúbàdàn eléyìí ó ti rókò, ó ti rọ́ṣà. Olúbàdàn eléyìí kò ṣẹlẹ̀ ní ìtọ̀rí, ó ti jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Àlùdé àpàdé gbogbo ẹ̀ lọ́wọ́ wọn jẹ sẹ́nétọ̀. Wọ́n bẹ̀rẹ̀ láti mọ́gàjì títí tí wọ́n fi di Olúbàdàn. Gbogbo ẹ̀ lọ́ ti rí tán. Àríṣà gbogbo ẹ̀ wọ́n ti rí tán. Àlùdé àpàdé ẹ̀ wọ́n ti rí tán. Ìlọsíwájú ló kù, ìdàgbàsókè ló kù, ìtẹ̀síwájú ló kù. Àdúrà, ìwúre òun ló kù fún yín, torí àti hùn àti ẹ̀ ti dọmọ yín. Gbogbo ènìyàn pátá tó bá rìn kò sí ní orí àmì, kò ṣe gbogbo ẹni tó wá bá yín ló fẹ́ràn yín. Nítorí pé aláǹgbá danú délẹ̀ báyìí, àmọ́ tí wọ́n mú. Kò sí ẹni tí ó lè mú yín. Ọlọ́run ti dá yín, ó dá yín lárísà. Ẹnikẹ́ni tó danú délẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀ ní pé òun ṣe dáadáa sí irun ló máa rún pa. Ẹnikẹ́ni tí ò bá fẹ́ ti yín, orí ló máa fọ́ pa. Ẹnikẹ́ni tí ò bá fẹ́ ti yín, ẹ̀dọ̀ ló máa dùn pa. Ẹnikẹ́ni tínú ẹ̀ ò bá dùn, torí inú gbogbo wa ló dùn bí, ẹni tí ò bá dùn kó náwó sókè. Ó máa náwó sókè. Ẹni tí ò bá dùn kó náwó sókè. Bàbá olóríire, inú yẹn máa dùn lọ ní títí láéláé. Torí gbogbo wa nínú wa dùn. Ayéfẹ́lẹ́ máa ṣàwo, èmi ni máa tọ́ sọ́nà lénìí. Ènìyàn gba ẹjọ́ gbọ́ bí mo fẹ́ tọ́ gbogbo ẹ̀ sọ́nà o. Mo ti bèrè lọ gbogbo yín pé ẹni tí mi ò bá dùn kó lọ́wọ́ kò sí. Ṣé gbogbo wa ló dàbí gbogbo wa ló dùn? Ṣé gbogbo wa ló dùn àbí wa ò dùn? Ẹ wá máa gbọ́ mi dáadáa o, ẹ má ti bá mi kọ́ o, ẹ jẹ́ ìdálẹ̀ o, ẹ jẹ́ ìdálẹ̀ o. Ayéfẹ́lẹ́ wá gbé àwa fi ṣàwo. Inú mi dùn torí mo rọ́jò mi. Inú mi dùn torí òní ṣojú mi. Bàbá Ládọjà dolúbàdàn, ọ̀rẹ́ wọn ọ̀rẹ́ wa. Ibì kan ẹ máa sáré kọ́ ni o tó yẹ yín. Bàbá Ládọjà dolúbàdàn. Ọ̀rẹ́ wọn ọ̀rẹ́ wa. Tó ti yẹ yín, ẹ tún tún kọ́ lẹ́ẹ̀kan sí bàbá Ládọjà. Ó yẹ ẹgbẹ́ mi gbọ́. Inú mi dùn torí mo rọ́jò.
Àwọn láti jáde. Kẹ́ ẹ gbé tẹ wá bá mi ṣe kí gbogbo ayé máa gbọ́. Sẹ́mi pé December lè máa gbé àwọn jáde láti gbé special fún bàbá wa Ládọjà. Ọ̀yá fẹ́ bọ̀.
Inú mi dùn tí mo rọ́jọ́ òní. Inú mi dùn torí òní ṣojú mi. Bàbá Ládọjà dolúbàdàn, ọ̀rẹ́ mọ́ ọ̀rẹ́ wá.
Ọ̀rẹ́ wá,
Ọ̀rẹ́ mọ́ ọ̀rẹ́ wá.
Ọ̀rẹ́ wá.
Ọ̀rẹ́ wá. Bàbá Ládọjà dolúbàdàn, ọ̀rẹ́
Bàbá ayé màmá yẹn ń lọ ni. Inú gbogbo wa ló dùn sí ẹsẹ̀ yín dá, ẹsẹ̀ dáadáa lè gbé wọlé. Ẹsẹ̀ yín dá o. Àwọn olórí orílẹ̀-èdè ṣì ń bọ̀ torí ṣe tẹ̀ ṣe sílẹ̀ yẹn. Àṣelẹ̀ làwọn apá. Òun ló ń pa òwe fún wa báyìí pé.